Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Hey, ọ̀rọ̀ àwọn olórí yìí, ọ̀rọ̀ wọn máa lágbára díẹ̀ o. Èyí tá a tún gbọ́ yìí, ó tún lágbára o. Àǹtí wa M wọ́n ló dábìrà o. Ẹ mọ̀ pé lẹ́yìn birthday Tadenikawo, wọ́n ní Queen Naomi àti Kábíyèsí, wọ́n ní wọ́n lọ sí resort o láti lọ sọ̀rọ̀ kí tí ẹ ń ṣe lẹ́yìn birthday, lẹ́yìn ìgbà tí Kábíyèsí ṣe celebration Thanksgiving yẹn fún Tadenikawo tí wọ́n fi Ọ̀jájá Park lélẹ̀ fún. So wọ́n ní bí àǹtí wa ṣe gbọ́ báyìí, wọ́n ní àwọn àmọ́ ẹni tí ó ṣòfófó fún àǹtí wa wípé Queen Naomi àti Kábíyèsí l'appointment. Wọ́n ní bí àǹtí wa ṣe lọ pe ọlọ́pàá nìyẹn wípé document òun ó miss nínú palace, pé Queen Naomi ló mú document yẹn. Àfi tí ò bá ń ṣe òótọ́ ní gist yìí. Wọ́n ní bí àwọn ọlọ́pàá, wọ́n ní bó ṣe wá Queen Naomi lọ sákúrẹ́ nìyẹn tí wọ́n mú warrant, search warrant, pé wọ́n fẹ́ search gbogbo ilé àwọn Queen Naomi. Ẹ rí pé yìí lágbára. Allegedly bá ṣe gbọ́ nìyẹn o. Wọ́n ní Kábíyèsí dẹ̀ ti ní appointment pẹ̀lú Queen Naomi tí wọ́n ti rò pé Queen Naomi ò tún fẹ́ wá. Wọ́n ní Kábíyèsí tiẹ̀ tí kọ́kọ́ ń rò pé kí ló tún dé tí wọ́n tètè rí Queen Naomi. Wọ́n ní wọ́n mọ̀ pé àǹtí wa mọ̀ọ́mọ̀ lọ delay Queen Naomi ní kó má bàa fi yọjú sí ibi appointment òun àti Kábíyèsí. Nǹkan tí a gbọ́ nìyẹn tí wọ́n ní àǹtí wa ó ṣe. Wọ́n ní ìgbà tí Kábíyèsí dẹ̀ tí wá pa ògbóná ọ̀rọ̀ yẹn, wọ́n ní ara àǹtí wa ara ẹ̀ balẹ̀, wọ́n lójú tì í lórí ọ̀rọ̀ pé Queen Naomi wá sínú palace, pé Queen Naomi wá sínú palace, pé document òun ó sọnù. Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé èyí tún lágbára. Ẹ rí pé èyí tún lágbára. Mi ò understand nǹkan tó máa ń ṣe àǹtí wa M o. Honestly, mi ò understand nǹkan tó máa ń ṣe àǹtí wa M. Kí ló dé tó jẹ́ pé inú ẹ kò dùn sí nǹkan tó darí? Kí ló dé? Ìgbà míì gan àwọn ẹlòmíì máa ń rò pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ ni. Kí ló dé tó jẹ́ pé tó bá ti rí Queen Naomi báyìí pẹ̀lú Kábíyèsí, inú máa ń bí ẹni? O ò fẹ́ rí àwọn méjèèjì pọ̀. Kò dẹ̀ sí nǹkan tó lè ṣe. Ṣé o ti ẹ̀ rọ́rọ̀ tí ẹ yẹn? Jẹ́ ká gbàgbé ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan because kò wá important, honestly. Jẹ́ kí n sọ fún ẹ, ó better kó lọ jókòó ara ẹ jẹ́. Wọ́n ní Kábíyèsí pé wọ́n warn ẹ o. Wọ́n ní Kábíyèsí pé wọ́n warn ẹ pé tí ò bá fẹ́ kúrò nínú palace yẹn, kó stop gbogbo òṣì tó ń ṣe. And it's true. Gbogbo nǹkan tó ń ṣe ṣó rẹ pé Kábíyèsí ò lè kápẹ́ ẹ ni. Kábíyèsí lè kápẹ́, wọ́n kàn ń wò ẹ́ ràn ni. And èyí tó wá jẹ́ bábánbárí ẹ̀ torí ọ̀rọ̀ ẹ kò lésì, kò ní nǹkan tá a fẹ́ sọ sí ju pé tó bá ti mọ̀ wọn ara ẹ, wọ́n á wọ̀n ẹ́ jáde bí jìgà kúrò nínú palace yẹn ni. Ṣùgbọ́n oríire tó ṣubú láyọ̀ fún àrólé Kábíyèsí Prince Tadenikawo ò ní pé Kábíyèsí ṣe bẹbẹ fún Prince Tadenikawo again o. Nǹkan tó ń fọ́ wọn lórí nìyẹn o, tó ń rún wọn nínú. Ọ̀rọ̀ tí bàbá Wẹ̀rẹ̀ ńlá ń ṣe, nǹkan ìyanu ìyanu tó ń gbé ṣe fún Tadenikawo ló ń rún wọn nínú o. Kò sí nǹkan míì o. Ẹ̀yin èèyàn lé, èyí tí bàbá wa tún ṣe èyí ó tún lágbára. Lákọ̀ọ́kọ́ bí a ṣe gbọ́, wọ́n ní Queen Naomi àti Kábíyèsí, wọ́n ní wọ́n lọ represent Queen Naomi ní ibì kan, sí ibi activity kan. Wọ́n ní inú bí àǹtí wa nítorí ìyẹn. Wọ́n ní ojú àǹtí wa pọ́n nítorí pé Queen Naomi wọ́n lọ represent Kábíyèsí níbi event kan. Wọ́n ní ìké allegedly bá ṣe gbọ́, nǹkan tí ò yé mi ni pé kí ló dé tí àǹtí wa tó ń bínú lórí ọ̀rọ̀ pé Queen Naomi lọ represent Kábíyèsí níbi event.
Bí a ṣe gbọ́ ò, wọ́n ní Kábíyèsí ní company kan ní Lebanon.
Ṣé Queen Naomi kọ́ ni ìyáálé gbogbo yín? Ṣé nítorí pé Queen Naomi stay away from you tí wọ́n tiẹ̀ sọ nǹkan kan tó kàn ń wò yín, ìtorí ẹ̀ ni o fi ń feel pé bóyá ẹ lè máa ṣe nǹkan tó wù yín.
Wọ́n ní wọ́n ti fi Queen Naomi ṣe head company yẹn. Wọ́n ní overhead company yẹn. Wọ́n ní
Kò tí ẹ̀ yẹ kí kábíyèsí máa jẹ́ kẹ́ lọ síbi event kankan, kò dẹ̀ yẹ kán máa jẹ́ kẹ́ jáde.
Wọ́n ní bá a ṣe ń gbọ́.
Nítorí páyàbá ń gbogbo yín. So nítorí kábíyèsí ti fi yín sílẹ̀ pé kẹ́ máa ṣe nǹkan tó wù yín nínú palace yẹn, ẹ máa máa rò pé nǹkan tó bá wù yín lẹ lè máa ṣe. The queen is back. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe. In fact gan, bí a ṣe ń gbọ́ gan, wọ́n ní kábíyèsí ti lọ commission àwọn Lebanese company kan pé gbogbo interior royal mansion, kí wọ́n wá change ẹ̀ fún Queen Naomi. Queen Naomi deserve the best àti Tadéníkàwò. Látijọ́ tí wọ́n ti kúrò nínú palace, tí wọ́n fi palace sílẹ̀ fún yín, tẹ̀ ń ṣe nǹkan tó wù yín, wọ́n wá padà wá sínú palace, inú wa ń bí yín, wá ń sọ ìsọkúsọ. Nǹkan tó ẹ fẹ́ náà ni pé kí wọ́n gbàgbé, kán gbàgbé Queen Naomi àti Tadéníkàwò, kán gbàgbé wọn síta, kán má wá sínú palace yẹn mọ́. Kò dẹ̀ ṣeé ṣe nítorí pé àrólé kábíyèsí òun ni Tadéníkàwò. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí i. Ọlọ́run Elédùmarè ọba aláàánú ló dẹ̀ máa bá wa ja ìjà yẹn lájàtán. Ọlọ́run tiẹ̀ ti jà lájàtán. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ń bínú Queen Naomi, ó ń bínú Ọlọ́run ni o. So á better kí gbogbo yín kẹ́ rọra wá, kẹ́ lọ wábi jókòó ara yín sí, kẹ́ ẹ má tójú bọ̀ nǹkan tí ò yẹ kẹ́ ẹ tójú bọ̀, kẹ́ ẹ má wá wàhálà. Nítorí pé Queen Naomi ti dákẹ́ tó fún yín. Enough is enough. Gbogbo àwọn inú tẹ̀ ń bí yìí, ìwọ àǹtí wa M àtàǹtí wa A tẹ̀ ń bínú, tẹ́ ẹ̀ ní nǹkan tó yẹ kẹ́ ẹ bínú fún, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ pé kábíyèsí fẹ́ gbọ́ ìyàwó wọn padà àti ọmọ wọn lẹ fi ń bínú. Á better kẹ́ réèyàn bá yín sọ̀rọ̀, kẹ́ jókòó ara yín jẹ. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin èèyàn mi, allegedly nǹkan tá a gbọ́ ni o. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á wà pẹ̀lú gbogbo etí tó ń gbọ́ mi o. Orúkọ mi ni Máṣọ́lá. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, à ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá tí subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Gbogbo ẹ̀yin old subscribers, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin new subscribers, ẹ ṣé. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ̀ ń like, tẹ̀ ń comment lórí gbogbo àwọn gist wa, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo yín o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.